Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kí n máa gbé ring káàkiri, kí inú mi sì máa dùn. Ó fẹ́ sọ mí dolórí burúkú. Kí n máa flaunt ring, kí n sì máa láyọ̀. Ah, irọ́ ìkàlẹ̀ ọ̀fọ̀ mu. Ẹni bá ẹni tí ẹni tá a bá fẹ́ wọ ring rẹ̀, ẹni tó bá fún yàn láyọ̀ lèyàn wọ ring ẹ̀. Ọ̀ lè máa dà mí láàmú as my man kọ́ fẹ́ máa wọ ring lẹ́gbẹ̀ẹ́ mi. Lord of ring. Òkà tí wọ́n kọ́ òkà àlùwò, òkà àlùwò, òkà àlùwò lásán ni. Ẹ wá máa gbé ring ọkùnrin tí ò ní máa tí ó máa dà mí láàmú. Kí n máa gbé ring káàkiri, kí inú mi sì máa dùn. Ó fẹ́ sọ mí dolórí burúkú. Kí n máa flaunt ring, kí n sì máa láyọ̀. Ah, irọ́ ìkàlẹ̀ ọ̀fọ̀ mu. Ẹni bá ẹni tí ẹni tá a bá fẹ́ wọ ring rẹ̀, ẹni tó bá fún yàn láyọ̀ lèyàn wọ ring ẹ̀. Ọ̀ lè máa dà mí láàmú as my man kọ́ fẹ́ máa wọ ring lẹ́gbẹ̀ẹ́ mi. Lord of ring. Òkà tí wọ́n kọ́ òkà àlùwò, òkà àlùwò, òkà àlùwò lásán ni. Ẹ wá máa gbé ring ọkùnrin tí ò ní máa tí ó máa dà mí láàmú.